Ọ̀rọ̀ Nàìjíríà kan sáà ń pa mí lẹ́rìn.
Lórí fíìmù tí wọ́n kàn á fún wa.
Wọ́n mà ti fẹ́ sọ̀rọ̀ yìí di season film.
Ó já sí wípé a kò ní wò tán.
Lockdown season 1 ti kọjá lọ báyìí.
Wàláì tàláì, ojú rí tó.
Ọ̀tá ọjọ́ sí tó gbé gàrí dání.
Style style la fi bá parí ìjà.
Tí àwọn ará ìlú tí wọ́n kó sínú hílà hílo.
Táwọn adigunjalè ò jẹ́ kí wọ́n sùn.
Ẹni tí ebi pa sùn tí kò tún róorun sùn.
Wàláì, ẹ̀mí ẹ̀ kò lè gùn.
President wa tún ti declare another 2 weeks lockdown ní on the 13 of April 2020 by 7 p.m.
375 ládìyẹ tó kú mọ́jú, ó mà ṣe o.
Kí ló pa adìyẹ tó kú? Ẹ̀rù bà wọ́n. Kí wọ́n ní kí ọmọ ènìyàn ó ṣe?
Kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ wọn.
A tún ti bọ́ sí season 2 báyìí o.
Ọlọ́run ọba nìkan ló lè gbà wá.
Nǹkan kan ni mo fẹ́ kí àwọn ará ìlú ó mọ̀.
Ìjọba kì í ṣe ọ̀rẹ́ ará ìlú, ọ̀tá ni wọ́n jẹ́ sí wa.
Tí mo bá sọ wípé iná ń jó lórí omi.
Ẹ bá ní kí n lọ kó irú ẹ̀ wá.
Coronavirus tó bá jẹ́ wípé mẹ̀kúnnù nìkan ló ń pa ni.
Holiday lockdown yìí, ọjọ́ 2 nìkan náà bá fún wa, ó ga o.
COVID-19 ó exist lótìtọ́.
Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn wa nílùú Nàìjíríà.
Àmọ́ package tí ẹ̀yin ìjọba wa ń fún un.
Gbogbo owó tí wọ́n fún wa, ṣebí ká má lè ṣàkáǹtì ẹ̀ ní.
Office accountant general tó jóná.
Àwa mọ̀ bó ṣe bá dé, acting ni àwa gọ̀.
Ẹ má jáde nítorí àìsàn aburú.
Ẹ ṣe, àdúpẹ́ o.
Ẹ wá sọ wá di adìrẹ tí wọ́n dé mọ́nú àgò nítorí kọ́lí tó wà níta kọ́mọ́ lè bá a pàjẹ́.
Kó má lè bá a pàjẹ́.
Èyí àgbàdo àti ọkà bàbà ẹ ẹ̀dá fún nínú àgò, ebi máa yára pájú kọ́lí lọ.
Ọlọ́run ọba nìkan ló lè gbà wá.
Tí kì í bá ṣe ọlá àti àwọn aláàánú kan tí wọ́n ń ṣe wá láàánú.
Ebi virus àti kìlà fásúnà wà láì.
Bíi Chief Sùpọ̀ Babalọ́lá sísítẹ́ẹ̀mù olú ọmọ gbogbo àgbàdo tí ó sọ owó di NEPA bill tó ń pín káàkiri ìlú.
Ọlọ́run bá wa san wọ́n lẹ́san, àmín o.
Àbí àwọn alájẹrò lájà àti Alhaji Lukman Situ Sangalo, àlùbáríkà wà nù kò ní tán lọ́wọ́ yín o.
Iná kò ní tán wọ́ yín.
Ẹ̀yin olórí wa, tí ẹ ò bá bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọfà, torí pé kí ni ọfà sì máa bà yín.
Ọfà sì máa bà yín.